This video is for Tosin Adejumo, Tosin Bee. Tosin, Tosin, don't open Pandora's box. Don't start what you know that you cannot finish. That girl gave clear instructions before she left. Heaven gave her that grace. You know that girl was extremely intelligent. She knew. Zip it when it's got to do with Temilade. Tí n bá tún gbọ́ pé o bọmọ yẹn lórúkọ jẹ́. Tí n bá tún gbọ́ pé o lọ sọ̀rọ̀ kan tí ò dáa tí ò through nípa Tèmiládé. Tó bá tí wàá fẹ́ fọba lé kó forúkọ mi lé. Àbí kó sọ nǹkan tó ní àǹtí ọpẹ́ ọpẹ́ ayọ̀ Tósìn. Be warned.
Now ẹ̀yin èèyàn, OPEYEMI AYEOLA, òṣèré orí ìtàgé ilẹ̀ wa, òun lè rí tí ó ń sọ̀rọ̀ nípa òǹkọrin ẹ̀mí ìyẹn Tosin Bee, tí wọ́n sọ wípé ìyàwó ẹ̀ jọ́lọ́run nípè. Bọ̀ kí ló ṣẹlẹ̀ gangan tí OPEYEMI AYEOLA fi ń call out Tosin Bee? Èmi kàn tiẹ̀ ṣẹ̀ṣẹ̀ rí mi mọ̀ pé Tosin Bee lose wife ẹ̀, kọ́lọ́n kó dẹlẹ̀ fún arábìnrin yẹn tí wọ́n porúkọ ẹ̀ ní Tèmiládé, kọ́lọ́n kó dẹ̀ tu ọkọ ẹ̀ náà nínú Tosin Bee. Bọ̀ kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló lè fà á tí OPEYEMI AYEOLA tó fi ń call out Tosin Bee? Ẹ̀yin èèyàn, mo fẹ́ ká jọ wo fọ́nrán yìí because tẹ́yìn bá gbọ́rọ̀ yìí síwájú, ẹ máa wo fún fídíò yẹn sìn pẹ̀lú àwọn nǹkan tí màdámù yẹn ń sọ. Á jẹ́ pé àwọn nǹkan kan ti ń ṣẹlẹ̀ bọ̀ sẹ́yìn. Màdámù yẹn wá ń pa àwọn èdè kan wípé àwọn ní evidences tó pọ̀ lọ́wọ́ pé Tosin Bee, pé nǹkan tó ń sọ fáwọn èèyàn nípa ìyàwó ẹ̀ pé kì í ṣe nǹkan tó ṣẹlẹ̀ ní Tosin Bee ń sọ. Bọ̀ kí ló ṣẹlẹ̀? Kì í ṣe nǹkan tó dùn mọ́ni nínú. Torí wọ́n ní Tèmiládé yẹn ó jẹ́ àbúrò sí OPEYEMI AYEOLA. Ìdí gan ni tí arábìnrin yẹn fi ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Madam OPEYEMI AYEOLA, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó sọ nínú fídíò yìí. Fún fídíò yẹn lélẹ̀.
Hi everyone, good evening. It's your girl OPEYEMI AYEOLA. Guys, please, I want you to pardon me. This video is for Tosin Adejumo, Tosin Bee. Now, Tosin, this video is for you. And the main reason why I've decided to make this video is because obviously you and I know we do not communicate. So I can't communicate this video at all. This is the only way I can communicate it. And also because Yorùbá ní ibi tí ẹnu dé, ẹsẹ̀ ò débẹ̀. But èmi believe wípé ibi tí ẹnu dé, tí ẹsẹ̀ ò dé, social media dé. Tosin, Tosin, Tosin. Don't open Pandora's box. Don't start what you know that you cannot finish. Temilade is gone. Temilade has gone to rest. And I must tell you that that girl is sure resting peacefully. Tosin, all this narrative that you are trying to push to save face has got nothing to do with me or Temilade. And in your narrative, stop involving my name. Tosin. Tosin, in your quest to save face, do not involve my name. And stop this negative news or version trying to spoil Temilade to save your face. Tosin, I want you to know that anything you say about Temi, you must have evidence. So anything at all, I mean anything you say About Princess Temilade Olajide, you must have your evidences to back yourself up. Because evidence yapa. God bless her soul. Temilade was already ready for all this that you are trying to do or you are doing, because you've been doing it before she passed. Guess what? There are evidences that we have. Your voice. This one is not recorded or AI. Your voice, your chats, video recordings, just to let you know. However you are trying to face your, to save yourself, save your face, do it the right way. Say the truth. Tosinbee, say the truth. If you know you cannot say the truth, zip it. Zip it. Don't start what you cannot finish. Don't wake sleeping dogs. Do not open Pandora's box. You and I know it will not end well. Don't push it. Don't push it. I am trying to be as mature as possible. And also, I am holding on to faith that heaven, tèmi dẹ̀ mọ̀ pé Ọlọ́run wà, should fight for Temilade. Because when we humans fight, kò lè dàbí ìyà yẹn ò lè jẹ́ tó kí ọ̀run kó dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. But because I want heaven to fight, I am trying to stay calm and cool. I want to see how heaven and God and the angels and Temilade herself will pay you back in the fold that you deserve. Tosinbee, do not wake sleeping dogs. Do not open Pandora's box. Do not start what you cannot finish. Zip it. Till heaven begin to expose you. Till the works of your hands begin to expose you. Till karma find you. Because karma will find you. Till nemesis and all the natural law of nature that the divine has put in place begin to work. Because they will work. The law of what you sow, you will reap. Don't let us humans start. I don't want to start. Because mo fẹ́ kí ìyà yẹn, I want you to reap your reward. Temilade was a wonderful girl, a beautiful soul that should be emulated by several. Even in me at 48, I have learned and I am learning through our journey from our story. Tosinbee, the family and friends, they've come together to put together Temilade's final wishes. Most of them, it has been communicated to you. Respect it and do what you have to do.
That girl gave clear instructions before she left. Heaven gave her that grace. You know that girl was extremely intelligent. She knew. She knew what would happen after she is gone. She knew exactly what you will do. That is why she kept evidences and gave the go-ahead. In fact, all evidences. Temilade, God bless you. Continue to rest well, ṣùgbọ́n má sùn, má sùn. That girl, it's not just you. Àti gbogbo àwọn játijàti tẹjọ kóra yín jọ that you are talking. Warn them as you are warning yourself. Warn everyone that have got skeleton in their cupboard when it's got to do with Temilade. That girl has got evidences, voice, video recordings, chats. She made videos herself. She took the camera and made video herself. Tosin B, ẹ jọ̀ọ́ ẹ bá mi tag Tosin B. Let me pass this message to Tosin B. Tosin Adejuwon. Watch yourself. Don't start what you would not dare finish. Zip it when it's got to do with Temilade. Tí n bá tún gbọ́ pé o bọmọ yẹn lórúkọ jẹ́, tí n bá tún gbọ́ pé o lọ sọ̀rọ̀ kan tí ò dáa, tí ò through nípa Tèmiládé, tó bá tí wàá fẹ́ fọba lé, kó forúkọ mi lé, àbí kó sọ nǹkan tó ní àǹtí ọpẹ́ ọpẹ́ ayọ̀, Tósìn, be warned. And nǹkan tí Tèmiládé ní kò ṣe that has been communicated to you, if you do not do it, it is not a threat. Evidences will have to be released because that girl is not what you have told people. She was never like that, and you know it.
Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ níbi tẹ́ ẹ ti ń gbọ́ mi. Nǹkan kan ò ní ṣe yín, ẹ̀ ní fàìsàn lògbà, ọkàn yín ó balẹ̀. Ẹ wá ilé ayé kẹ́ ẹ lè ráyé gbé o. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ ni Aṣíwájú Ìyálóde fún ìlú Ìpàṣà, Ìyálóde fún àwọn Àgbẹ̀kọ̀yà fún Ọ̀yọ́ State, Ìyálájé Ọ̀jẹ̀ fún Ọ̀yọ́ Empire. Bẹ́ẹ̀ sì níyà gbogbo náà déédéé ni. Ọ̀yọ́ Aláàfin mo ti ń bá yín sọ̀rọ̀. Ojú yín ò ní relédè yín, ẹ ní gbogbo ojú, ẹ ní rárun ẹsẹ̀ o. Bí ọ̀nà àbáyọ pọ̀ rẹpẹtẹ, nǹkan tó sì lè jọ́nà àbáyọ ń pọ̀. Ẹlòmíì táìsàn kan bá ti mú, kò sí tẹ́ bá gbé dé ọsibítù, wọn ò fún lóko. Wọ́n lè ní kinní kan ni tí ó sì lọ bẹ́ẹ̀, tó jẹ́ pé ẹsẹ̀ lélẹ́yìn ó fi tọ̀. Nǹkan inú ilé ni, kì í ṣe nǹkan ta. Ẹ wo àwọn tá a tó kalẹ̀ lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló níṣẹ́ tí ń ṣe. Ìpara àánú ń bẹ, ọṣẹ àánú ń bẹ, ọṣẹ ṣemí kó kú ń bẹ, dèdè ń tọ́ bá rò ní òde bọ́. Oògùn tọ́ ṣúgà ni. Ìwọ tó bá ní tọ́ ṣúgà tí ó lọ pátápátá ni o, kì í ṣe pé yóò lọ yóò padà o.
Mọ́mí, ẹ má bínú, ṣe rọ́rọ̀ tọ́ ṣúgà tẹ mẹ́nu kàn yìí, Ó ń da àwọn èèyàn láàmú tí ò ṣe díẹ̀.
Bẹ́ẹ̀ni. Tọ́pọ̀ rẹpẹtẹ.
Ọ̀pọ̀lọpọ̀ kan tiẹ̀ ní òṣoògùn ẹ̀, wọ́n ní kò sọ́nà àbáyọ.
Òògùn rẹ̀ ń bẹ o. Bọ́ bá ṣe rìn ló ṣe bára rẹ̀. Òògùn rẹ̀ ń bẹ. Tìfúnpá gíga ni.
Ìyẹn high blood pressure.
Hypertension, òògùn rẹ̀ ní. Kó ti dán ogúnlẹ̀, kó ti mọ́ sí lọ́jọ́ tó ti pẹ́, yóò lọ pátápátá tí ó kúrò lára rẹ̀. Ìwọ tó wá ní ara ń ro ọ́ ni, òòró oorun sùn. Bí wọ́n bá ti jí òrìn kan mọ̀ rìn ọmọlẹ̀, àtẹlẹsẹ̀ ọmọ ta ọ́, ọfà ni o, nǹkan ọfà rèé o. Àbáwọ̀ká, ẹlòmíì ó pé nǹkan sọ kúlúkúlú kúlúkúlú lẹ́sẹ̀ òun, nǹkan sọ kúlúkúlú lápá òun, orí ń ta òun yèè, kíní kan wà rìn káàkiri orí òun. Ẹ rà o, kò ní nǹkan rẹ̀ ní ọfà ni. Ọba sì ti lọ síbítù, wó fún ọ lábẹ́rẹ́ títí ó fi ta. Nǹkan tẹ́ bá jẹ mọ́ dúdú ẹ lò fún un.
Mọ́mí wa,
Olódùmarè ló déwé àtegbò, kò sáburú ń bẹ̀.
Ẹ kàn tí ẹ má bínú jàre. Ṣe rí in tí ó máa ń yà mí lẹ́nu lọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ àwọn èèyàn wa, ò ní wípé wọ́n ti gbàgbé pé nǹkan lẹ̀ wa náà la gbọ́dọ̀ fi wo nǹkan lẹ̀ wa. Bó lára Amẹ́ríkà ó ṣe wá ṣe nǹkan tán ní tí wọ́n ń lò lọ́dọ̀ tí wọ́n tó pè wọn.
Ǹtẹ́ ń ṣe lọ́nà dúdú náà ń bẹ ń bẹ, àmọ́ àwọn ti yípo ní òjì ó yé wa. Ní òjì ó yé wa. Ẹlòmíì ní ìsìn yóò lọ ọmọ márùn-ún lé, ọmọ márùn-ún ò ní lọ ilé ọkọ. Àwọn náà wọ́n mọ̀ bọ́ wọn. Ìmí ó ti kàwé gíga tí ó ti jáde, àwọn wọ́n mọ̀ bọ́ wọn. Ìyá wọn wà ńbẹ̀, bàbá wọn wà ńbẹ̀. Wọ́n wá ṣe ọ̀rọ̀ ọsibítù nìyẹn.
Ṣé wọn mọ̀ pé nǹkan ti dé?
Nǹkan ti ṣẹlẹ̀.
Nǹkan ti dé o. Wọ́n ti ń bá wọn kan jí, wọ́n ti ń bá wọn kan sùn. Irú ní ìsìn ajé nì, wọ́n pè kẹ́lòmíì lọ sí ajé, kò sì ní dáhùn, kò ní gbọ́. Kì í sì ṣe gbogbo èèyàn lájé tíṣẹ́ mọ́ jáde fún. Kì í ṣe o, kì í ṣe ẹlòmíì ò lógo àrògo fún ni. Bẹ́ẹ̀ ni, àti kékeré wọ́n sì ti gbogbo ẹlòmíì. Bẹ́ẹ̀ ni, wọ́n wà fún ni ó fi rí lò. Ìpara àánú leléyìí. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní lò ibi tó ti ń lọ tí wọ́n ń fojú burúkú wọ̀, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣàánú rẹ, kò bá jẹ́ bí iṣẹ́, wọ́n mọ̀ rí ọ, wọ́n mọ̀ kí ọ ni.
Mọ́mí, ẹ má bínú, ká tó tẹ̀síwájú, ẹ kú bá ń pe nọ́mbà, because mo mọ̀ pé àwọn èèyàn ò fẹ́ mọ̀ pé nọ́mbà wà láwà pè yá síbẹ̀, nọ́mbà bọ́ọ̀ la ṣe fẹ́ dọ́dọ̀ wọn.
Nọ́mbà mi ní 08059856632.
Ẹ bá ń pe nọ́mbà yìí. Ẹ bá rọra farabalẹ̀ pé.
08059856632. 32 ló parí ẹ̀.
32 ló parí. Ṣé nọ́mbà yẹn náà ó ń bẹ lórí WhatsApp?
Òun náà ni WhatsApp.
Torí gbogbo ẹ̀yin tẹ́ bá wà lókè òkun, bóyá ẹ fẹ́ pe màmá, ẹ sáà ti pè wọ́n lórí WhatsApp. Kì bá dẹ̀ jẹ́ voice note lẹ fẹ́ send sí wọn, ẹ send ẹ̀, wọ́n máa dá yín lóhùn.
Araba TV, ojú wa tó lé, ojú wa tó kó.